Ẹ káàbọ̀ sí ìkànnì SMC DAO lórí YouTube. Nínú fídíò yìí ni a ti máa kọ́ yín bí ẹ ṣe lè ra DeFi Tiger lórí Trust Wallet yín. Ẹ rí dájú pé ẹ ti fi Trust Wallet sí orí fóònù yín kí ẹ sì ti fi owó sí lórí. Mo ti sí Trust Wallet mi. Nínú ẹ̀kọ́ tí ó kọjá, mo ti kọ́ yín bí ẹ ṣe lè ra Wikicat lórí Trust Wallet bákan náà. Ìyàtọ̀ tí ó wà láàrin méjèèjì ni pé ní ẹ̀kọ́ tó kọjá, Wikicat ni a rà, ṣùgbọ́n nísìnyí a ó máa ra DTG. Láti lè ṣe eléyìí, a ní láti kọ́kọ́ add token nípa gbọ́wọ́lé add token, kí a sì gbọ́ lórí àmì àròpọ̀ tó wà lókè yẹn, plus sign. Lẹ́yìn wá gbà náà, kí a lọ sí orí Telegram group DTG, kí a sì tẹ CA ránṣẹ́ tí yóò sì dá wa lóhùn pẹ̀lú contract address. Lẹ́yìn ìgbà náà, a ó ṣe àdàkọ, ìyẹn copy, a ó wá paste ẹ̀ sí ibí. Lẹ́yìn tí a bá ti paste ẹ̀ tán, a ó save. Lẹ́yìn náà, ó ti wà ní orí fóònù wa, ìyẹn ni pé a ti fi DTG sí orí fóònù wa. Lẹ́yìn ìgbà náà, a ó lọ sí browser tí ó wà ní ìsàlẹ̀ yìí. Ibẹ̀ ni a ó ti lọ ṣe rírà náà láti DTG. Lẹ́yìn tí a bá ti gbọ́ lé browser, a ó mú PancakeSwap. Tí ẹ ò bá rí, ẹ tẹ̀ síbi òkè yẹn. Lẹ́yìn tí ẹ bá ti dé ibi tán, ẹ ó gbọ́ lórí ibi tí wọ́n kọ trade sí tí ó wà nísàlẹ̀. Ṣùgbọ́n kí ẹ tó ṣe bẹ́ẹ̀, rí dájú pé wallet yín ti sopọ̀ pẹ̀lú PancakeSwap. A gbọ́ lé trade, a sì ti débí. A ó ṣe àyípadà Cake sí DTG nípasẹ̀ títẹ DTG síbi orí search box tí ó wà lókè yìí. A ó tẹ DTG àbí ká fi contract address wa. Lẹ́yìn ìgbà náà, a ó import ẹ̀ sí orí wallet wa. Lẹ́yìn tí a bá ti import ẹ̀ tán, a ó wá pinnu pé èló ni a fẹ́ fi ra DTG nínú owó tí ó wà níbí. Ká ní pé àpẹẹrẹ bóyá a fẹ́ fi 0.05 BNB rà, yóò sì gbé èyí tí a ó rí tí a bá fi rà wá nísàlẹ̀. Lẹ́yìn wá ìgbà náà, a ó gbọ́ lórí swap láti rà á. A ní láti ṣàkíyèsí slippage tolerance wa nígbà gbọ́ lébi setting icon tó wà lókè yẹn, kí a sì wo slippage. Ẹ jẹ́ ká fi 15 sí. Ẹ jẹ́ kí a padà sẹ́yìn kí a sì gbọ́ lórí swap. Ṣeré confirm swap, ó yìí ti lọ. A ó gbọ́ lórí approve tí yóò sì ṣe ó ti ra DTG náà. A ó gbọ́ lórí ibi close yìí kí a sì lọ ṣàyẹ̀wò pé ṣé lóòótọ́ ni ó ti ra DTG wa yìí. Ẹ jẹ́ ká padà lọ sórí wallet wa. Ẹ jẹ́ ká refresh. Ẹ rí, ó ti ra DTG sí orí wallet wa ní lọ́gán tí a sọ pé kí ó rà. Báyìí ni ẹ sì lè ra DTG lórí Trust Wallet yín nípa lílo PancakeSwap pẹ̀lú BNB. Ẹ má gbàgbé kí ẹ bá wa subscribe sí orí YouTube channel wa yìí, kí ẹ bá like, ìyẹn ká fẹ́ràn fídíò. Bákan náà, bí ẹ bá ní ìbéèrè, ẹ fi sí abẹ́ fídíò yìí. Ẹ ṣé, ó dàbọ̀.